12 reasons why people fail to recruit into their business. Okay, so I'm sharing my screen right now. And if you can see my screen clearly, just simply type clear. Simply confirm for me. Ìdí 12 tí àwọn èèyàn fi rí èrò kó sínú business wọn. Now, what's number one reason? Lack of decision. Lack of decision. Please take note, write it down. Tẹ́ ẹ bá fẹ́ recruit, ẹ gbọ́dọ̀ decide to do it. Ẹ gbọ́dọ̀ decide. There are some people up till now, they are still contemplating whether to involve their family members in the business or not. May God give you the wisdom. May God give you the wisdom to do the needful. Your immediate family is supposed to be your number one market. It is called your warm market. You have able grown-up children. You have vibrant youth with sharp brain, very intelligent, very energetic youth that are your children. You have your grandchildren that are grown up, that are graduates, and you do not deem it fit to make them see the beauty of this business. And you are giving yourself excuses why you cannot involve them, why they are going to school, why they are busy learning one work or the other. Your child finished from university and you are sending him to go or her to go and learn tailoring. What a mess. Instead of you showing them this beautiful business of leverage, you are giving yourself excuses why you cannot invite your immediate family. When you cannot eat your own food, how do you want other outsiders to eat it? You cannot patronize yourself. How do you want outsiders to patronize you? You have to decide to do this business. I know of an hotel that is not far from here, in Ilorin here, very big hotel, very beautiful design. But unfortunately, the visionary has died. The owner of the hotel has died, and none of the children understands the wisdom of operating it. And the hotel is just there wasting. Decide to do your business. Decide to involve your family, your immediate nuclear family, your extended family, your family friends. Involve every one of them. Okay? Negotiate with your people. If they are not ready to do the business, at least let them allow you to do the business. Negotiate with your people. Anything that is distracting you, negotiate and clear them off your way and prepare for the journey. Kí ni a máa fi ń prepare? Àkọ́kọ́ náà, a gbọ́dọ̀ pinnu. Ìdí tápọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe lérò nínú business wọn ni pé wọn ò tí ì pinnu pé àwọn fẹ́ ṣe business yìí, wọn ò pinnu láti rọ́yàn sí i. Ẹlòmíì ń wo business yìí bí business sogúndogójì. Èròǹgbà rẹ̀, even though ó mọ̀ pé n tá à ń sọ fóun nígbà tá a recruit ẹ̀ ni pé ẹ máa pè èèyàn wá, ẹ fún wa ní list àwọn èèyàn yín, á bá yín pè wọ́n, tá a bá pa àwọn èèyàn, á tún máa pa àwọn míì, á kọ́ yín bẹ́ẹ̀ ṣe máa make ọ̀rẹ́ pẹ̀lú àwọn èèyàn tẹ́ mọ̀ pé wọ́n sínú business. Àmọ́ jídòjídò nínú ọkàn rẹ̀, òun gan mọ̀ pé sogúndogójì lòun wá, òun ò fẹ́ ṣàǹfààní fún ara rẹ̀. Ọ̀lẹ ọ̀lẹ ló dàbí ẹlòmíì, kò ò tí ì pinnu láti ṣe business. Òròjú ló ń ṣẹlòmíì, ìbẹ̀rùbojo ló ń ṣẹlòmíì. Hey, ìmọ̀ tí màá bá lẹ́nu lágbájá. So some of you have not decided to really recruit massively in your business. That is why your business is standstill. That is why some of you, your business is crawling. Decide, ẹ pinnu láti ṣe business yìí. Ẹ bá àwọn ẹbí yín sọ̀rọ̀, ẹ plan. The only way to guarantee your future is to create it. And one of the best way to, but the only way you can create something is to plan it first. You have to plan it. Negotiate with your wife. My wife, ìdí tá a ṣe láti ṣe business yìí ni, ìwọ máa ṣe léyìí, kémi náà máa ṣe léyìí. Ìwọ máa mójútó lé, kémi náà máa ṣe léyìí. Àbí ọkọ mi, ìwọ máa lọ bí iṣẹ́, kémi náà máa build business yìí. Gbogbo wa gbọ́dọ̀ lọ kọrí sọ́nà oko ẹrú. Ìwọ ń soko ẹrú, èmi náà ń soko ẹrú, níjọ́ la fẹ́ ṣe yẹn dà? Báwo la ṣe kúrò lóko ẹrú? Ẹ jẹ́ ká plan.
Negotiate with your family. Let them understand that, look, n tí ò ń ṣe kò yàtọ̀ sí tèmi. One man business ní í ṣe, one man business ni wọ́n náà ń ṣe, àbí one man job ni wọ́n náà ń ṣe. Ìyẹn ò lè fún wa lọ́rọ̀. Jẹ́ ká ṣe business tá lè fi kó ọrọ̀ jọ. Then prepare for the journey by getting knowledge. Ẹ máa gba ìdánilẹ́kọ̀ọ́, ẹ máa gba training. Tó bá dẹ̀ ń gba training, máa mú un lò, má máa gbà sára lásán. There are some people up till today, they only show up in cell meeting and that is the end. They don't do anything with it. They don't do anything with it. They don't come close to the office to learn more. They don't come close to the office to operate their business. They feel they can be doing it from home and they relax. Eventually, they will forget totally about all they have learned. They cannot do it. They cannot practice. Prepare for the journey by learning. Fall in love with the leverage. You must fall in love with this business if you want to get to the top. Kò sí nǹkan tẹ́yẹ lè ṣe láyé tẹ́yẹ fẹ́ ṣe dókè láì ní ìfẹ́ sí nǹkan yẹn. Sometimes I leave this office when every other person have gone. 8 o'clock, I'm still here. In fact, yesterday, close to 9 o'clock, I was still in the office. By the time I arrived home, took my dinner, tried to relax. I just relaxed a little bit. Before I knew it, it was already 11 o'clock. Just about 2 hours after I arrived home, tried to interact with my family. It's already 11 o'clock. And first thing this morning, I am back. If I am not passionate about this business, I will find it difficult waking up to this business, coming to this business. Inú mi máa bàjẹ́ ni. A lot of people are doing something that they hate, job that they hate. That is why most people that die from heart attack, research shows that àwọn tó máa ń ní heart problem, hypertension, cardiac arrest kankan, people that die from heart attack, between 8 to 9 àárọ̀ ló máa ń ṣẹlẹ̀ sí wọn. Láàárín aago 8 sáago 9 tí wọ́n máa ń rush lọ síbi iṣẹ́, time yẹn ni heart attack máa ń ṣẹlẹ̀ sí wọn. May it never be your portion. This is a business of leverage. Business tí ó jẹ́ kẹ́ ẹ ṣe nǹkan kan, nǹkan kékeré, ẹ dẹ̀ rérè púpọ̀. Iṣẹ́ kékeré, ẹ dẹ̀ rí àǹfààní tó pọ̀. I used to share a wisdom about the story of a girl that is riding her own car, a lady. Mo máa ń sábà sọ story nípa pé ká ní, for example, obìnrin kan travel pẹ̀lú mọ́tò ẹ̀, bí kéèyàn máa kọ́bìnrin máa decide láti drive from somewhere, from Ìlọrin to Ògbómọ̀ṣọ́. Ó wá gba old road. Ṣé pé old road yẹn sometimes ó máa ń dá, ọ̀nà yẹn máa ń dá, àbí express road náà ló gbà. Ó wá débì kan tó yẹ pé ibẹ̀ yẹn gangan làwọn dánàdánà kòtò ńláńlá ń bẹ ńbẹ̀. Àwọn dánàdánà máa ń dáná ńbẹ̀ bí aago 8 alẹ́ sí 9, aago 8 sáago 9, wọ́n máa sábà dáná ńbẹ̀. Let's say incidentally, a lady is now driving and she got to that spot and she bumped on that pothole. Ó já sí kòtò yẹn, táyà rẹ̀ wá bẹ́. Ẹ mọ̀ pé ibi tí ó lè ṣe mọ́tò níjàmbá náà làwọn olè máa ń sábà gọ sí, àtàwọn road safety nǹkan kan náà ni wọ́n. Ibi táwọn ti mú dírẹ́fà mọ́lẹ̀ ni wọ́n máa ń wá ibi tí kòtò ńláńlá bá wà. So táyà rẹ̀ bẹ́ and she came down trying to replace the tire. Ó wá sí boot ẹ̀, táyà wà ńbẹ̀, àmọ́ ó realize pé jack wọn ò sí ńbẹ̀. You know, sometimes, from personal experience, if you give your car to the mechanic to fix one thing for you, they may forget to replace your jack. So woman yẹn wá discover pé jack yẹn wọ́n ti jí gbé, àbí kò sí, wọn ò dá padà, wọ́n gbàgbé láti dá padà, and she became stranded. Ẹ̀yin wá ń kọjá, ẹ wá rí i pé obìnrin lẹni tó dúró ní spot yẹn, and she looks innocent. You now decide to stop and say, "Madam, kí ló ń ṣe yín? Kí lẹ ń ṣe níbẹ̀ yẹn? Kí lẹ ń ṣe? Ibi tẹ́ wà yìí dangerous o. Èmi gan tí mo jọ́kùnrin, ìbẹ̀rù mo fi ń kọjá. Wọ́n máa ń dáná bíbí. Any moment from now, wọ́n máa dáná bíbí o." The woman now said, "Ah, mo ní flat tire ni. Mo wá realize pé àwọn mẹkáníìkì ò dá jack mi padà." You now came down. You now came down from your car. You park immediately and you try to help her. And that's okay. "Madam, this is my own jack.
Ẹ̀yin ẹ máa lọ jack mọ́tò up, kémi bá yín gbé táyà gẹ́gẹ́ bí obìnrin. Ẹ wò pé èyí tó wúwo yẹn, kẹ́yìn lọ bá ṣe yẹn. At least she should be able to use the jack to uplift that car. Just trying to share the duty so that you can finish quickly. Listen to this narration. By the time you now handed over the jack to her, bẹ́ẹ̀ ṣe wá gbé jack lé lọ́wọ́ ipe kọ́ máa lọ, kó máa lọ fi jack mọ́tò, kẹ́yìn lọ gbé táyà tó wúwo pẹ̀lú rim lẹ́yìn boot. Gbàrà tí woman yóò gba jack lọ́wọ́ yín báyìí, the next thing she said was, "Ah ah, irú jack wo leléyìí tó ń rin bí ìdí èṣù yìí? Ó tẹ̀ tó wá rí hágàhágà." What will be your response if you are the one? Tell me, tell me. What will be your response if you are the one? What will be your response? I want to see your response in the chat room. Ká ní pé ẹ̀yin lẹ ní jack, ẹ fẹ́ ṣàánú ẹnìkan tó wà stranded. Will you beg her? Will you plead with her to please collect it? Very good. Champion Abiodun Oloyin said, "I will take it back from her. I will just turn back immediately." Jamiu Jimba. I will leave the woman and go. Ó mì ní pé kò mọ iyì ní tí wọ́n ṣe fún un. Wọ́n fẹ́ gbà á là kúrò nínú ewu. Wọ́n fẹ́ save ẹ̀ kúrò nínú ìjàmbá olè. Kódà ó lè gbẹ̀mí rẹ̀ if care is not taken. She's now complaining about the jack being greasy, being dirty, or being ugly looking. She lack wisdom. Wisdom demands that she just quietly collect the jack and use the jack. Even if you are not in love, you don't like the jack, just use it, or at least pretend to like it. Along the line, by the time that jack becomes useful to you, you will begin to develop love. Tó o bá ń rí i pé bó ṣe ń ṣe báyìí, mọ́tò dẹ̀ ń gbé sókè, wàá máa pé, "Wow, tòun ti bí jack ṣe dẹ̀tí tó, tòun ti bí ò ṣe fine tó, ní máa ń sọ̀rọ̀ mi ní rọrùn, mọ́tò ló máa ń gbé sókè yìí. Ọlọ́mọ ti fẹ́ yọ mí kò nínú ohun." Eventually, you will develop love for the jack. See this business as the jack in your life. A jack is a simple machine that could be best described as an example of leverage. Anything that you can deploy to use and with application of little effort can give you a very significant result is a leverage. Gbogbo nǹkan tẹ́ bá lè múlò tí ó jẹ́ kí iṣẹ́ yín rọrùn, òun ni wọ́n ń pè ní leverage. This business is to save you from poverty. Is to save you from poverty. Try to fall in love. Look, o ò tí ì kọ́lé ara rẹ. Àwọn ọmọ rẹ ti wà ní nursery school, wọ́n ti wà ní primary school. I pity you by the time your children enter into secondary school. Ẹ mọ̀ pé ẹran rírí ló ń jẹ́ nọ́mọ̀. Bẹ́ẹ̀ ni, ẹran yíyí ló ń jẹ́ nọ́mọ̀. By the time your children get into secondary school, you have two, three, four, five of them. Unless you do not put them in a good school. If you put them in a good standard school, you know what I'm saying. You understand what I'm saying better. Ká tún wá padà wá wọlé, wọ́n jáde bẹ̀yẹn, wọ́n wá bọ́ sí university. You now have two or three children seeking admission in different higher institution at the same time. O ò dẹ̀ tí kọ́lé. Má jẹ́ kí ewu yẹn dé bá ẹ ní position tó wà yìí. Má jẹ́ kó dé bá ẹ níbẹ̀ yẹn. Tètè lo network marketing láti jára rẹ kó nínú òṣì, kó tètè gbé dáadáa ṣe. Téèyàn bá pẹ́ lórí mi, èsìkéèsì ló máa ń bá ní bẹ̀. Ẹni tó bá ti pẹ́ lórí mi, èsìkéèsì ló máa ń bá ní bẹ̀. Fall in love with network marketing. Decide to do it. Decide to do it. Ẹ pinnu láti ṣe. Bẹ́ẹ̀ ni ìwọ̀sí ń bẹ ńbẹ̀, àbùkù ń bẹ ńbẹ̀. The most rejected are the most successful. Go and do your findings. The most rejected today, the most rejected are today the most successful. Apple was rejected. Bill Gates was rejected. I mean, Steve Jobs was rejected. But look at Apple today. Bill Gates was rejected, but look at Microsoft today. Face your fear.
Number two, not knowing the cost of not recruiting. Gbogbo ẹni tí ò bá ti lè mọ implication tó ń ṣe kò ní kóra rẹ̀ níjànú. Tó o bá ti máa rọ̀yàn sínú business ẹ̀, tó o bá ti máa recruit, there is no commission. Bó o ṣe ò jẹ́ ní business yìí níbẹ̀rẹ̀, but tó bá di level kan, kódà tó o bá ṣe mọ́, owó máa máa wọlé fún ọ, àbí tó bá ṣiṣẹ́ díẹ̀, owó ńlá máa máa wọlé. But in the beginning, you have to build it. Ìgbà tó o bá ń kọ́lé lọ́wọ́, bó o ṣe ò jẹ́ ní o. Tẹ́yẹ̀ bá mọ́lé lọ́wọ́, bó o ṣe ò jẹ́ ní. Ilé tó fẹ́ rent out, tó o bá ti kọ́ parí, bó o ṣe ò jẹ́ ní. Nobody will pay you rent on that structure until you finish the house and rent it out. The moment you finish building and it is rented out, that is when you begin to enjoy leverage. That's when you continue to collect residual income. No food on the table. Tó o bá ti lè ṣe é, o bá ti lè recruit yẹn, máa expect owó. Gbogbo owó tó ń tanra rẹ jẹ, ò ń ṣèṣe pé kí business yìí kó di sogúndogójì mọ́ lọ́wọ́, kó má ṣe nǹkan kan láti ìbẹ̀rẹ̀. You are just playing, you are just wasting your time. Build it first. You have to build it. If you are not recruiting, there won't be commission. There is a popular saying in network marketing: if the product cannot leave the shelf, nobody gets paid. Àwọn tó ń register, ó ní package company ń gbélé wọn lọ́wọ́. Wọ́n ṣe ń gbélé wọn lọ́wọ́, ibẹ̀ ni company náà ti ń tajà tí wọ́n ti ń jèrè, ibẹ̀ ni wọ́n ti ń rí commission tó ń sọ fún wa. And when you are not getting money, it could lead to poor living condition. No dream. Without money, there is no dream. When you recruit in this business, you get paid handsomely and it can buy you your dream. Okay? And if you cannot recruit people into this business, it is the easiest way, it is automatic way to get frustrated out of the business. It leads to frustration. If you don't want to be frustrated out of this business, make sure you recruit into your business. Are we learning? Now, not knowing the leisure of recruiting. Hello? Now, you see this number two and number three is talking about the power of control. You must learn to use your pain to motivate yourself. And you must also learn to use leisure to motivate yourself. Don't allow pains to control you. Learn to use pain to achieve your dreams. Ẹ̀dá gbọ́dọ̀ máa ronú kan implication láburú tó lè ṣẹlẹ̀ sóhun tóun ò bá ṣe tó yẹ kóhun ṣe, á dẹ̀ fi yẹn kóra rẹ̀ níjànú. Bákan náà, number three, ẹ̀dá gbọ́dọ̀ máa ronú kan dáadáa tí ó ṣẹlẹ̀ sóhun tóun bá ṣe tó yẹ kóhun ṣe. So that will now serve as a motivation for you to do the needful. I am always happy. I'm always grateful to God. I'm always happy to do my business with maximum excitement, with enthusiasm, because I know I have the chance of earning large commission. My target is to be earning nothing less than 100 million naira per month. Before I will soft pedal in this business, I should be making nothing less than 100 million naira per month. How many of you want to make that kind of money with me? How many of you want to make it with me? 100 million naira per month. 100 million naira per month. So earning commission. Oh, very good. That's why I love you. My wife said me, she also wants to make the money with me. Large commission. Very good. I can see those of you. I can see those who wants to really make the money. I can see the likes of Robert. I can see the likes of Mayor, Dr. Mrs. Omotayo, Azan Suleiman, Abiodun Oloyin, Arowolo Matthew. Great, great. So when you make this good money, this large commission, that will help you to be able to put food on the table and enjoy good standard of living and live your dream and be able to live a happy life. Okay, number four, not doing a proper phone drum. Some people, once they write out people on their list, they treat all of them the same way. No, one approach does not fit all. You are supposed to organize, you are supposed to sort your name based on man, that is MAN. Who are the people with money? Who are the people with authority? Who are people that are in need? You have to treat them accordingly.
Okay? Somebody have a quality contact at a time. And instead of this champion to approach that person of authority as expected, as he's supposed to, he invited the person to ordinary, normal BOM, and the man walked away. Okay, so please learn to sort your, and that was how the person lose out on a very big opportunity. Learn to sort your list. You have to treat them accordingly. Number five, and that's where I'm going to be rounding up for today. Number five, not blocking enough time for recruiting exercise. Set your target to a minimum of 30 booking per day. As a full-timer that wants to be making ₦1 million per month, your target is 30 booking per month. 30 booking, 30 confirmed booking. Every per day, rather, not per month, per day. Every confirmed booking supposed to be 30 per day. Work when you work. Do you know there are some people here, they have decided to be an active partner, but they only gave 1 or 2 hours per week, a whole week. Only 1 or 2 hours. You are just playing. You are not ready yet. Then work when you work. When it is time that you have allocated for your business, make sure nobody wastes that your time. Don't use it discussing, dilly-dally, chatting. Focus, attack your business immediately. Maintain a laser focus to do your business. Are we together? Don't walk around. Don't chat around. Do the needful. As a part-timer, you have three assets that you must use to your own advantage. And you have advantage of money. If you are working somewhere and that does not allow you, it does not give you the room to bring out quality time, like full time, like 8 hours to your business, then you are supposed to be spending good money on recruiting. You are supposed to be running radio adverts every day. You are supposed to have a permanent jingle that will be running every day, or at least every week or every month. If you are a part-timer, you are working, or you are doing other business that you think you cannot live for now and it's giving you money, you are supposed to be investing part of that money into this business, knowing fully well that that business, it is what is feeding you right now. This one, as we are just starting this one, but you have to, but you know that this one can liberate you from poverty. You have to be investing part of the money you are getting there to build this business. You are supposed to have even a staff that will be working for you, that you employ and be paying salary, and you are running radios, adverts steadily. That is how it's supposed to be. Bring out your asset of money and invest it in this business. Your asset of time, the little time you have, then you pay attention, your asset of attention. Those are three assets that you must deploy to build your business on daily basis. So guys, this is where I'm going to pause today. By God's grace, tomorrow. Okay, there are 12 of them. Let me quickly treat the last one. Talking too much. Talking too much. Learn to keep to the script. Follow the script. Don't talk too much. Avoid sounding desperate. Oh, but man, show people pé o need owó badly. Ẹ dákun, ẹ register, mo fọlọ́run bá bẹ̀ yín. Ẹ wá mọ́ ni. Ẹ dákun, ìjọ lẹ́wàá wo business mo ní kẹ́ wá wò yẹn. No, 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 no. You are doing the business apologetically, like somebody that is hungry, begging for money. Don't sound desperate. Don't promise anything. Ẹ tẹ́ bá ti ń ṣe, ẹ máa lóṣooṣù, ẹ máa make kíní kan. Ṣé bẹ́ẹ̀ náà ni wọ́n náà make it? You are just being desperate. Okay, so guys, these are wrong way to do your business that will make you fail from recruiting. But when you follow my advice, you surely going to